Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ́lú Àkọ́kọ́, ó mà ti kéde wípé òun wá ọkùnrin kan tí ó ń jẹ́ Lateef Hasan, ọmọ agboolé kan tí wọ́n ń pè ní Bello ní ìlú Ìwó, tó sì ní ẹnikẹ́ni tó bá bóun rí ọkùnrin náà, ẹ̀bùn 50,000 náírà ó wà fún onítọ̀hún. Nínú àtẹ̀jáde tí kábíyèsí fi síta nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Ibrahim Ali ló ti kéde wípé Lateef Hasan yìí ó máa ń da ìlú rú ni, tó máa lọ ń dá àwọn èèyàn lọ́nà tí yóò ṣe wọ́n ní ìṣekúṣe, tí ó sì tún já wọn lólè. Kábíyèsí ní ọ̀pọ̀lọpọ̀ ìròyìn àti àwíjàre làwọn èèyàn ti mú wá nípa Lateef Hasan, nípa àwọn aburú tó ń ṣe káàkiri ìpínlẹ̀ ní ìlú Ìwó. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí wá jẹ́ kó di mọ̀ wípé òun kò ní fààyè gba iṣẹ́ aburú kankan tàbí ìwà burúkú lásìkò tó ń jẹ Olúwo ìlú Ìwó báyìí, àti pé gbogbo ẹni tó bá fẹ́ máa dà lúrú rú, tó fẹ́ máa da àlàáfíà wọn rú, ó gbọ́dọ̀ fìlú lẹ̀ fún un ni o. Ọba Adéwálé Àkànbí wá jẹ́ kó di mọ̀ o ìpẹ́ ẹnikẹ́ni tó bá bóun rí Lateef Hasan, ọmọ agboolé Bello mú, ó ní bóyá òkú ẹ̀ náà gbé wá ní àbáyé ẹ̀, ó ní 50,000 náírà, èèyàn ₦50,000, ẹ̀bùn wà fún ẹni náà. Ní báyìí, Olúwo ti ìlú Ìwó tí ń wá Lateef Hasan o, ó lẹ́nikẹ́ni tó bá sì rí, ẹ̀bùn 50,000 náírà ó wà fún onítọ̀hún.